Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dìde ìrànlọ́wọ́ fún bàbá mi Taiwo Hassan Ogogo, ẹ má jẹ́ kó kú, àrùn jẹjẹrẹ ń ṣe é, Lima ọmọ Taiwo Ògògó pariwo.
Hello everybody, good evening. I'm here to ask for help for my daddy. He has cancer.
Ìbànújẹ́ ńlá ló gbọ́kàn àwọn èèyàn. Kódà kì í ṣe àwọn òṣèré tó jẹ́ ojúgbàgbà òṣèré ilé wa ní Taiwo Hassan tí gbogbo èèyàn mọ̀ sí Ògògó Kúlódò nìkan nínú wọn bàjẹ́ nígbà tí wọ́n ń wo fídíò kan nú àwọn ọmọ rẹ̀ tó jọ ọ́ dáadáa ní Lima tó jáde tẹkún tomijé, tó sì ní ara bàbá òun Taiwo Hassan kò yá, àrùn jẹjẹrẹ ń ṣe é, ó sì nílò ìrànlọ́wọ́. Kì í ṣe ìrànlọ́wọ́ owó ni wọ́n torí ẹ̀ jáde tí wọ́n ń béèrè fún. Ó ní ọkùnrin olóṣèlú ọmọ bíbí ìlú Ìlaró tó fẹ́ẹ́ díje dupò gómìnà ìpínlẹ̀ Ògùn ní Ọlámilẹ́kan Yáyì ló ń gbé gbogbo ìtọ́jú náà, kò sì tí ì rẹ̀ láti ṣe eléyìí. Ṣùgbọ́n ohun táwọn nílò ní dókítà tó lè tọ́jú ọkùnrin yìí tí yóò fi gbádùn, tàbí àwọn oníwòsàn ìbílẹ̀ tí wọ́n lè tọ́jú rẹ̀, nítorí àwọn dókítà sọ pé àwọn ò lè tọ́jú rẹ̀ mọ́. Àwọn ò sì gbàgbọ́ pé àgbà òṣèré yìí kò lè rí ìtọ́jú tí yóò jẹ́ kó gbádùn. Àwọn gbàgbọ́ pé tó bá rẹ́ni tó mọ̀ nípa ewé àtegbò dáadáa, ó ṣeé ṣe kí àìsàn náà kúrò lára rẹ̀. Ọmọbìnrin yìí ní àwọn ò tètè mọ̀ pé irú àìsàn bẹ́ẹ̀ wà lára Ògògó, àfi ní bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn làwọn tó mọ̀ pé onírú àìsàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n téèyàn bá rí ọkùnrin náà, kò ní mọ̀ pé onírú àìsàn tó burú bẹ́ẹ̀. Ó ló ṣẹ̀ṣẹ̀ ń yọ jáde lára rẹ̀ ni. Ṣùgbọ́n pẹ̀lú rẹ̀ náà, òṣèré yìí ní ọkàn akin láti yè. Nínú àlàyé tí ọmọ àgbà òṣèré yìí ṣe ló ti ní: "Ẹ jọ̀wọ́ o, ẹ̀yin èèyàn, nítorí bàbá mi ni mo ṣe jáde. Wọ́n ní àrùn jẹjẹrẹ, ó sì ti wà ní ìpele kẹrin àìsàn náà. Àwọn dókítà sì láwọn ò lè tọ́jú wọn mọ́. Ẹ jọ̀wọ́, mi ò wá síbí láti tọrọ owó. Mo sì fẹ́ẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi Ọlámilẹ́kan Yáyì. Òun ló ń san gbogbo owó ìtọ́jú wọn látìgbà tí wàhálà náà ti bẹ̀rẹ̀. Ohun tí mo wá fún ni pé ẹnikẹ́ni tó bá lè ṣe ìtọ́jú bàbá mi, bóyá lọ́nà tàwọn òyìnbó tàbí lọ́nà tìbílẹ̀, ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run, ẹ jáde síta. Bàbá mi kò fẹ́ kú, èmi náà ò sì fẹ́ kí bàbá mi kú. Ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run, tẹ́ ẹ bá mọ ẹnikẹ́ni tó lè tọ́jú rẹ̀ lọ́nà tìbílẹ̀ tàbí lọ́nà tòyìnbó, ẹ jọ̀wọ́ ẹ sọ fún wa. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí dádì mi kú. Ìrànlọ́wọ́ yòówù tẹ́ ẹ bá lè ṣe, ẹnikẹ́ni tẹ́ ẹ bá mọ̀ tó lè ṣètọ́jú àrùn jẹjẹrẹ, ẹ jọ̀ọ́ ẹ ránṣẹ́ sí mi. Kì í ṣe owó o, tẹ́ ẹ bá mọ èèyàn tó lè tọ́jú wọn. Àwọn pàápàá ń sọ pé àwọn ò fẹ́ kú. Mi ò tí ì rí bàbá mi nírú ipò báyìí rí." Bẹ́ẹ̀ ló tún bú sẹ́kún.
For money, but please, if you know somebody that knows somebody that can help, this man has a strong will to live.
Mo kàn ń béèrè ìrànlọ́wọ́ fún bàbá mi ni. Ẹ jẹ́ ká fún ọkùnrin yìí láǹfààní láti yè. Bàbá mi ní ọkàn akin láti gbádùn. Tẹ́ ẹ bá rí wọn gan-an, ẹ lè mọ̀ pé wọ́n nírú àìsàn tó burú bẹ́ẹ̀ lára. Àwa pàápàá kò mọ̀. Àfi ní bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn la tó mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ ń ṣe wọ́n. A ṣetán láti gbìyànjú ohunkóhun tí ẹ bá mọ ẹnikẹ́ni tó lè tọ́jú wọn. A ti gba físà láti gbé wọn lọ sí India fún ìtọ́jú, ṣùgbọ́n àwọn dókítà gbà wá níyànjú pé ó léwu láti gbé wọn wọ ọkọ̀ òfurufú nírú ipò tí wọ́n wà. Ṣùgbọ́n àwọn kan sọ pé ọ̀nà tìbílẹ̀ lè wò wọ́n sàn. Ẹ jọ̀wọ́, tẹ́ ẹ bá mọ ẹnikẹ́ni tó lè tọ́jú wọn kí wọ́n fi ní àlàáfíà, ẹ kàn sí wa. Mi ò lè máa wo bàbá mi báyìí kí wọ́n sì wáá kú. Ó tún bú sẹ́kún.
I can't watch my daddy die. I can't. I can't. Please. Please.
Ó tún bú sẹ́kún. Kò sẹ́ni tó máa rí fídíò ọmọbìnrin yìí tẹkún tomijé tí àánú kò ní í ṣe. Ọ̀rọ̀ náà bá àwọn òṣèré pàápàá lójijì, nítorí ọ̀pọ̀ nínú wọn ni kò gbọ́ pé irú nǹkan bẹ́ẹ̀ ń ṣe òṣèré ẹgbẹ́ wọn yìí. Èyí sì hàn nínú ìyanu tí ọ̀pọ̀ wọn fi ń hàn nígbà tí wọ́n rí fídíò yìí. Ojú ẹsẹ̀ ni gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí gbé ọ̀rọ̀ náà sórí ìkànnì wọn, tó ní kálukú sì ń sáré káàkiri láti ṣèrànlọ́wọ́ kan tàbómìín fún un. Ẹnikẹ́ni tó bá mọ dókítà tàbí oníṣègùn ìbílẹ̀ tó jólóòótọ́ tó lè tọ́jú òṣèré ilé wa yìí lè kàn sí àwọn onítìátà. Lára àwọn tó ní kí wọ́n kàn sí àwọn ni Bíọ́lá Adébáyọ̀, Tóyìn Abraham àtàwọn ọmọ Ògògó fúnra wọn. Àdúrà lọ̀pọ̀ èèyàn ń gbà báyìí pé kọ́lọ́run nawọ́ ìwòsàn rẹ̀ sí ọkùnrin onítìátà tó ti fi eré rẹ̀ tún ìdílé ṣe, tó fi pa ọ̀pọ̀ èèyàn lẹ́rìn-ín, táwọn èèyàn sì ti jẹ àǹfààní ẹ̀bùn tí Ọlọ́run fún un dáadáa, pé kí Ọlọ́run tí ohunkóhun ò ṣòro fún nawọ́ àlàáfíà sí Taiwo Hassan tí gbogbo èèyàn mọ̀ sí Ògògó, kó sì wò ó sàn.